Káàbọ̀ padà yẹn ará ilé ìkànnì Kaftan TV Yorùbá náà lẹ́wà níbi tí a ti ń ṣàfojúsùn ayé tó rẹwà. Gẹ́gẹ́ bẹ́ẹ̀ ṣe mọ̀ pé abala tó gbẹ̀yìn ètò lẹ́nìí láti máa gba àwọn àlejò òṣèré lọ́lọ́kan òjọ̀kan. Òṣèré wa ti wà nílé agbára pẹ̀lú wa báyìí. Táwa ni ẹni tá ti ń sọ nípa àwọn náà ní Agúnwà Ọláìdé. Olórin Afropop ni wọ́n, wọ́n dẹ̀ tún kọ reggae. Inú mi ti dùn sí àwọn orin tó ń kọ yìí torí ilẹ̀ adúláwọ̀ la wà ń bíbà yìí. Àwọn orin tí a máa ń kọ ní àpàlà, fújì àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Ẹ káàbọ̀ sílé agbára, àlejò mi.
Ẹ káàbọ̀ sá o.
Ẹ ṣé dáadáa lẹ dé?
Dáadáa ni sà.
Inú mi dùn láti tiẹ̀ gbọ́ irú àwọn orin tí ẹ tún mú ní ọ̀kúnkúndùn pé òun ni ẹ̀ ń kọ, pé reggae àti Afropop, ẹ mú méjèèjì wọnú ara wọn ni. Ẹ jẹ́ ká tiẹ̀ kọ́kọ́ bẹ̀rẹ̀ fún àwọn olólùfẹ́ yín tó ń wò yín nílé pé ìgbà tí ẹ bẹ̀rẹ̀ orin, ìgbà wo ni ẹ bẹ̀rẹ̀?
Alákọ̀ọ́kọ́ náà, ó ti ṣe díẹ̀. Mo máa sọ pé mo bẹ̀rẹ̀ orin láti píníṣín.
Láti kékeré.
Láti kékeré. But professionally, mo bẹ̀rẹ̀ nígbà tí mo wà ní 200 level. Nígbà tí mo kọ́kọ́ ṣe first track mi, tí mo kọ́kọ́ ṣe orin mi àkọ́kọ́.
Àkọ́kọ́.
So àtìgbà yẹn náà la ti ń bẹ̀rẹ̀.
Ìgbà tí ẹ bẹ̀rẹ̀, tí ẹ ti di ẹni tó dá wà gẹ́gẹ́ bí olórin, gẹ́gẹ́ bí ẹ sọ síwájú pé professionally, ojú wo ni àwọn òbí yín tí ẹ fi gba orin yìí lọ́wọ́ yín?
Àwọn òbí mi jẹ́ àwọn èèyàn kan tó yẹ pé wọ́n nífẹ̀ẹ́ orin, wọ́n nífẹ̀ẹ́ orin. So due to that, wọ́n welcome mi, wọ́n bínú sí nígbà tí mo sọ fún wọn pé iṣẹ́ orin mo fẹ́ máa ṣe. In fact, inú wọn máa ń dùn gan tí wọ́n bá ń gbọ́ orin mi. Inú wọn máa ń dùn gan, wọ́n dẹ̀ máa fi mí yangàn láàárín àwọn ọ̀rẹ́. So inú wọn dùn sí láti pé mo ṣiṣẹ́ orin.
Wọ́n fọwọ́ sí i tọkàntara.
Wọ́n fọwọ́ sí i. Bẹ́ẹ̀ni.
Ẹ sọ ń sìn, ẹ sọ wípé nígbà tẹ wà ní ìpele kejì, ìyẹn títí fásitì ni ẹ ti bẹ̀rẹ̀ orin lójú páálí lẹ ti mú gangan. Èmi wá tiẹ̀ fẹ́ mọ àwọn iléèwé tẹ́ ẹ lọ láti ìbẹ̀rẹ̀ títí di àkókò tá a wà yìí.
Ok, ní primary school, mo bẹ̀rẹ̀ primary school mi ní St. Philip Primary School ní Ìsẹ̀ Èkìtì, torí ọmọ ìlú Ìsẹ̀ náà ni mí. So St. Philip, láti bẹ̀ mo lọ Baptist Primary School, mo tún lọ Rema Primary School ní Ìsẹ̀ Èkìtì
Kí ló dé ẹ̀yin nìkan, primary school mélòó wà lẹ̀ ń kó pọ̀ báyìí?
Ó ga jàre. So àwọn primary school tí mo lọ nìyẹn. So ìgbà tó yá, mo lọ Ìbàdàn. Mo lọ Ìbàdàn, mo tẹ̀síwájú, primary school náà mo ṣe.
Ẹ̀yin aráalé,
Ó ga jù.
Ẹ̀ ń ka kíláàsì kọ̀ọ̀kan nílùú kọ̀ọ̀kan ni. Ẹ sáà ti kà pé mẹ́rin báyìí, ó kù méjì.
Ó ga.
Torí primary kíláàsì kẹfà sáà ní primary school ti tán, ó kù méjì tí mò ń retí báyìí.
Ibẹ̀ yẹn náà mo ti
Ó tán.
Nìbàdàn. So after yẹn, mo padà wá sí ìlú mi ní Ìsẹ̀ Èkìtì. Mo tẹ̀síwájú ní secondary school, mo lọ Mercy Grammar School ní Ìsẹ̀ Èkìtì. Ibẹ̀ náà ni mo wà títí tí mi pààrọ̀ iléèwé girama bíi ti primary school.
àdúpẹ́, Àdúpẹ́.
So Mercy Grammar School yẹn ni mo lọ. Ìgbà tí a dẹ̀ ṣe tán, a lọ fásitì Èkìtì State University. Bẹ́ẹ̀ ni. So ibẹ̀ la ti ṣe tán.
Ẹ̀kọ́ wo ni ẹ̀kọ́ ń bibẹ̀?
Educational management.
Ìyẹn ni ẹ̀kọ́ tí wọ́n kọ́ gan kò ní í ṣe pẹ̀lú orin gan.
Ìbéèrè mi fún yín tí ẹ ní lórí orin reggae tí mo rí tó wà lára àwọn nǹkan tí ẹ ń ṣe. Kí tí ẹ ní nǹkan tí ó jẹ́ bí ìmísí tí mo lè pè ní inspiration fún yín? Gẹ́gẹ́ bí a ṣe mọ̀ pé kò ń ṣe nǹkan tó rọrùn rárá. Jamaica ló ní reggae. Mo wá fẹ́ mọ nǹkan tó jẹ́ bí ìmísí tí ẹ fi fẹ́ràn orin reggae.
Bẹ́ẹ̀ ni, ohun tó mú mi yan reggae tó sì mú mi nífẹ̀ẹ́ sí ni ẹni àkọ́kọ́ tí màá kọ́kọ́ sọ. Wọ́n pe ẹni yẹn ní Bọ̀dá Lékan, Ọlálékan. Is a Rasta man too. Ẹ má bínú pé mo sọ ọ́ ní, mi ò mọ bí mo ṣe lè sọ ní èdè Yorùbá, Rasta man. You understand? So wọ́n nífẹ̀ẹ́ sí reggae. Ó dẹ̀ jẹ́ èèyàn tó jẹ́ pé bí mo mú ní bí ẹ̀gbọ́n tí mo close mọ́ dáadáa, like èmi àti wọn wà tímọ́tímọ́. So mo máa ń rìn pẹ̀lú ẹ̀, òun ó dẹ̀ máa ń gbọ́ àwọn reggae yẹn lójú mi, ó ń kọ reggae náà. So ó mú mi nífẹ̀ẹ́ sí. And ẹni kejì tí màá sọ is Lucky Dube. So mí dà pé mo ti ń rìn pẹ̀lú ẹni yẹn tí mo dẹ̀ ti nífẹ̀ẹ́ sí. So mo máa ń gbọ́ àwọn reggae music, like, Lucky Dube, Bob Marley, Peter Tosh, Majek Fashek, Àti àwọn bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Ṣùgbọ́n Lucky Dube gangan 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 ló mú mi nífẹ̀ẹ́ sí reggae, tó wá jẹ́ kí n máa gbọ́ reggae, tó jẹ́ kí n dẹni tí mò ń kọ reggae báyìí.
Kí ló tiẹ̀ máa ń fún yín ní ìmísí orin yìí gẹ́gẹ́ bí a ṣe mọ bí ó ṣe ń lọ nígboro? Ọ̀pọ̀lọpọ̀ àwọn olórin nísìn, kan tó lọ sí studio, wọ́n á kọ́kọ́ ní táwọn ò bá sun ewé tàbí kí àwọn ó ti yé yín.
Ṣé wọ́n lọ gé gbígbó ni àbí èwo lewé sunsun? Mọ̀ là kó mọ yé mi o.
Nǹkan tí ò bá ti yé ọ kó gbàgbé.
Àmọ́ ṣó yé ẹ̀yin ewé sunsun?
Ó dà kí n ṣe báyìí, kí n ṣe báyìí pé wọ́n á ní tí àwọn ò bá fa nǹkan tàbí kí àwọn mu nǹkan, àwọn ò ní ní ìmísí tí à ń pè ní inspiration láti fi kọrin. Ibo ni ẹ̀yin tí ń rí tọ̀dọ̀ tí tó fi ń wá tó fi jẹ́ pé ẹ máa ń sọ dorin?
Ah, well, gbogbo nǹkan lọ́wọ́ Ọlọ́run ni, ṣé you understand? Òótọ́ ni nǹkan tẹ́ ẹ sọ yẹn. A lot, èmi náà ní àwọn colleague tó jẹ́ pé wọn ò lè ṣe láì kan tó lè ní boldness, wọ́n máa fún wọn ní boldness. You understand? And mo nífẹ̀ẹ́ sí ìbéèrè tẹ́ béèrè yẹn because a lot of people tó wish to àbí tí iṣẹ́ orin wù, wọ́n máa ní, ṣùgbọ́n torí pé wọ́n lè mú gbó, wọ́n lè kọrin. So nítorí bẹ́ẹ̀ wọ́n ní yan iṣẹ́ orin láàyò. Ó dẹ̀ tún máa affect àwọn parents náà. Àwọn parents, àwọn òbí náà máa ń wò wípé àwọn ọmọ olórin, àwọn tó máa mú gbó kiri máa. Mo rántí ìgbà yẹn, nígbà tí mo ṣẹ̀ fẹ́ máa kọrin, the only thing tí mumsy mi sọ ni pé, "Ah, má mà mọtí báyìí o." Ṣé you understand? So ṣùgbọ́n ẹ jẹ́ kí n clear aspect ibẹ̀ yẹn, kò ṣe gbogbo olórin ló mọtí àbí tó mugbó àbí tó jẹ́ nuisance. Ṣé you understand? Irú èmi personally, mi mugbó. In fact, mi mugbó.
Ojú yín kò jọ́. Bẹ́ẹ̀ ni.
Wọ́n ní ìdọ̀bálẹ̀ òun ṣe wà.
Bẹ́ẹ̀ ni, àmọ́ ojú tèmi rí yìí kò jọ́.
Ó ní nǹkan kan tó ṣe pé àwọn obìnrin máa ń wò pé tí eléyìí ò bá jọ́kọ ẹni, á jẹ́ àlè ẹni, nítorí òṣèré tó jẹ́ àti gbajúgbajà tí ó jẹ́. Bóyá lọ́nà kan àbí òmíràn, wọ́n á wá ẹ̀rọ ìbánisọ̀rọ̀ yín, ìyẹn nọ́mbà yín. Ó lè jẹ́ lórí WhatsApp, ó lè jẹ́ Instagram or ibikíbi tí ẹ bá wà, wọ́n á máa fi message dà yín láàmú ní gbogbo ìgbà. Mo wá wò pé irú ìrírí yìí, ǹjẹ́ tí ẹ ti bá pàdé rí?
Ah, bẹ́ẹ̀ ni, dáadáa.
Irú ìrírí yìí, ọ̀nà wo ni ẹ wá fi ń kóra yín yọ níbẹ̀ nígbà tó jẹ́ pé ẹ ti ní àfẹ́sọ́nà? Àbí gbogbo wọn ni?
Ẹni wọ́n ń kọ́ mọ́ lùbọ́.
Rárá o. Rárá, ṣé ẹ mọ̀? Iṣẹ́ tá à ń ṣe yìí, a máa ní àwọn olólùfẹ́ tó pọ̀, ṣé you understand?
Bẹ́ẹ̀ni.
And the only thing téèyàn need is discipline. Téèyàn bá ní discipline, kò ṣé you understand nǹkan tí mò ń try àti sọ? So aspect yẹn nìyẹn. Lórí nǹkan tẹ́ ẹ sọ, mo lè, pẹ̀lú oore ọ̀fẹ́ Ọlọ́run, àwọn èèyàn náà nífẹ̀ẹ́ wa díẹ̀. Ṣé you understand? So kò affect àbí kò dí relationship mi pẹ̀lú àwọn èèyàn, pẹ̀lú àwọn olólùfẹ́ mi lọ́wọ́. Ṣé you understand? Àwọn tó nífẹ̀ẹ́ mi, mo nífẹ̀ẹ́ wọn náà. Ìyẹn ò mean pé téèyàn tí wọ́n bá béèrè nọ́mbà mi, mi fún wọn sí tàbí mi bá wọn ṣe.
Ṣùgbọ́n yóò láwọn gbèdéke pé tọ́ ò lè kọjá àyè ara rẹ bíbí o.
Bẹ́ẹ̀ ni, Definitely.
Ẹ sọ pé ká wò báyìí, ẹ jẹ́ mi ò mú un látàpá bí. Torí ní tilẹ̀ tọ́lọ́run sẹ́rí bẹ́ẹ̀ mi ṣe wà yí, Gbénga lè jẹ́rìí, ó lè jẹ́rìí mi, ń parọ́.
Kí ló dé tí màá gbẹ̀rí ẹ jẹ́?
Pé ì ń parọ́ sí mò ń Ah, alábòsí lọmọkùnrin yìí, sẹ́rí bẹ́ẹ̀ yẹn ọkùnrin ṣe rí nù o.
Mi ò mọ̀ ń pa yín o.
Àmọ́ sẹ́rí nígbà tẹ́ kọ́kọ́ wọlé, mo rò pé ah ah, DJ mọ̀ ní àlejò wà, àfìgbà tí Gbénga ò ní olórin ni yín o. Mo rò pé ẹ kó àwọn tùmtùm pé ẹ kó dání ni pé ah, olórin ni yín. Àwọn orin sì pọ̀. Èmi wá wò yí pé nínú gbogbo orin tó wà ní hip hop wa ní àpàlà àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ, kí ló dé tó fi jẹ́ yí pé orin tẹ́ ẹ mú yìí, òun gangan lẹ mú? Àwọn ọ̀nà wo lẹ gbà? Bóyá ẹ kọ́ lọ́dọ̀ ẹnìkan ni o, àbí ẹ ti kọ́kọ́ tẹ̀lé ẹnìkan tó ń kọrú orin fúngbà díẹ̀ kó tó wá di pé ẹ̀yin náà ẹ dúró láyé ara yín. Àwọn ọ̀nà wo ni ẹ gbà? Ẹlẹ́ẹ̀kejì, ẹ mọ́ gbàgbé, mo sọ wípé kí ló dé tó jẹ́ pé lè gangan orin afro reggae àti gbogbo ẹ̀hún lẹ wá mú pọ̀, ẹ ṣe mọ́ kàpàlà?
Ok. Ẹ jẹ́ kí n kọ́kọ́ bẹ̀rẹ̀ láti ibi tẹ́ ti sọ, kí n kọ́kọ́ sọ láti ibi tẹ́ ti parí yẹn pé kò sí anybody tó kọ́ mi níṣẹ́ orin.
Tí mo ti parí.
Mo lè sọ pé iṣẹ́ orin ti wà lẹ́jẹ̀ mi láti kékeré. And mo lè sọ pé tí n bá ń gbọ́ orin gan, tó orin yẹn bá, like, tó bá dùn mọ́ mi inú jù, mo lè máa sunkún. Yes, it's because like ìfẹ́ tí mo ní sí ni. So ìfẹ́ tí mo ní sí yẹn ó jẹ́ kí n develop interest nínú ẹ̀. Mo dẹ̀ ń play dùrù náà.
Mo máa ń play dùrù ní shows fún àwọn olórin kiri. So ó ràn mí lọ́wọ́ láti lè máa compose. Tí bá ń play dùrù, like orin máa ma wá sórí mi. You understand? So àwọn orin tó ń wá sórí mi yẹn ló ń, òun ni nǹkan tá à ń rí láwọn orin tí mo ti ṣe. It's not as if pé bóyá anybody kọ́ mi àbí torí pé mo lọ́gàá kan. Torí most of àwọn ọ̀gá tí mo ní, jùjú ni wọ́n ń kọ. Jùjú ni wọ́n ń kọ. Ṣé you understand bẹ́ẹ̀? So ọ̀nà tí mo yàn láti lọ nípa orin yẹn, ọ̀nà tó wù mí ni. Tí mo mọ̀, tí mo dẹ̀ mọ̀ pé mo ti lè ṣe dáadáa jùlọ. Mo ń kọ other aspect náà, mo ń kọ other genres of music náà. Fún
Ṣùgbọ́n ibi tí
Mo ti wá ní ìbéèrè kan fún yín nípasẹ̀ beat tẹ́ fi ń kọrin. Ṣé ẹ ní producer tó jẹ́ pé òun nìkan ni ẹ̀ ń lò ní, àbí ẹ máa ń pààrọ̀ wọn?
Ah no, mo ní producer tí mò ń lò.
Kò ń ṣe pé bóyá ẹ kàn máa ń pààrọ̀ wọn pé jẹ́ kí tún dán lè mú ìwò jẹ́ kí ẹ lórí beat tó wá ń fún yín, ṣé ẹ̀yin gangan lè máa sọ pé irú beat tẹ́ fẹ́ lélẹ̀, àbí tí producer yẹn bá gba yín láago pé ó ti wà ńlẹ̀ o, ẹ bá kàn ti débẹ̀ ni ẹ máa flow pẹ̀lú ẹ̀?
Tí n bá fẹ́ ṣorin, mo máa ń jókòó tí producer ó máa ṣe beat fún mi ni. So mo máa ń sọ fún mi jẹ́ ká ṣe bí a jọ máa ń fi ọwọ́ wẹwọ́, a dẹ̀ máa ń fi ìkùlùkù. You understand? So bá ṣe máa ń ṣe nìyẹn.
Ó dà, àwọn ta ló tiẹ̀ wá jẹ́ bóyá bí role model yín nínú orin eré? Tí a bá kọ́kọ́ wo ti reggae, mo mọ àwọn tí ẹ máa dárúkọ. Tá a bá tún wá wo orílẹ̀-èdè Nàìjíríà tí ẹ kàn ń wò pé, ah, àwọn ẹni yìí, bóyá torí ìṣe, ìwà wọn, ohùn wọn, àwọn nǹkan tí ẹ fẹ́ràn, ṣùgbọ́n lákòópọ̀, àwọn wo ni role model yín?
Àwọn méjì tí màá kọ́kọ́ dárúkọ, kò ń ṣe irú orin kan là ń kọ. Ó máa ya àwọn èèyàn lẹ́nu, ṣùgbọ́n wọ́n jẹ́ àwọn tó jẹ́ pé mo máa ń gbọ́ orin wọn dáadáa. Ṣé you understand? No, ẹni kìíní ni Samba. Samba, mo nífẹ̀ẹ́ sí. Even kí n tó meet wọn gan, kí n tó pàdé wọn, mo ti máa ń gbọ́ orin wọn láti ìgbà mo ti wà, tí mo ti kéré gan. Nígbà tí mo wà ní bóyá bí primary school ni mo ti ń gbọ́ orin wọn, tí mo dẹ̀ nífẹ̀ẹ́ sí wọn. Ìgbà tí mo tún dàgbà débi tí mo dé gan, wọ́n ṣe orin wọn sì máa, kò sí ìgbà tí màá ń gbọ́ orin wọn, inú mi máa ń dùn, ó dẹ̀ máa ń wù mí kí n máa ṣe orin sí. So wọ́n jẹ́ ẹni kìíní tí màá sọ pé ó jẹ́ role model mi. Ẹni kejì, Beautiful Nubia. Mo nífẹ̀ẹ́ sí àwọn orin ẹ̀ náà because orin àwọn èèyàn yìí, orin àwọn tó jẹ́ pé ó máa ń kọ́yàn ní ọgbọ́n, ó dẹ̀ jẹ́ orin ìṣítí.
Bẹ́ẹ̀ni.
Ṣé you understand?
Bẹ́ẹ̀ni.
So àwọn méjì yìí wọ́n jẹ́ first two people tó jẹ́ pé màá sọ, màá pè ní role model mi, tó jẹ́ pé orin wọn sì máa ń, you know, tó jẹ́ pé ó máa ń challenge me to do more.
Ó dáa, ẹ ṣé púpọ̀.
So ẹ má bínú, yàtọ̀ sáwọn méjì yẹn, tá a bá ń sọ̀rọ̀ nípa Afro pop, hip hop world, mo nífẹ̀ẹ́ sí Davido. Davido, Wizkid, Burna Boy and Fireboy. There are a lot of them.
Ó dáa, ẹ ṣé púpọ̀ àlejò mi. Ẹ̀yin ará ilé, ìkànnì Kaftan TV Yorùbá náà lè wà níbi tá a ti ń ṣàfojúsùn ayé tó rẹwà. Ẹ má yí kúrò ńbẹ̀, à ń padà bọ̀, ẹ jẹ́ ká sáré dókè lọ.
Wọ́n fẹ́ máa gara sí wa, àwa ò fọ́ fún yàn o. Wọ́n fẹ́ máa gawú sí wa, àwa ò kó yẹn jẹ o. Wọ́n fẹ́ máa fi wá ṣakọ, a ò mọ̀ wọ́n rí. My people wey dey show me love, na them I dey see. Big shout out to my people, na you be my motivation. All your prayers for your dude, na e dey give me vibration. Big shout out to my people, na you be my motivation. All your prayers for your dude, na e dey give me vibration. The love you dey show for me, na e dey blow my mind oh. We are the kingmakers, ẹ má lọ wá níbí. Àfọ̀bàjẹ́ ni wá kẹ́gbọ́n sétí. We are the kingmakers, ẹ má lọ wá níbí. Àfọ̀bàjẹ́ ni wá kẹ́gbọ́n sétí.
Ẹ káàbọ̀ padà, ẹ̀yin ará ilé, ìkànnì Kaftan TV náà ni ẹ wà níbi tá a ti ń ṣàfojúsùn ayé tó rẹwà. Mo lérò pé ẹ̀yin náà ṣàfojúsùn ayé tó rẹwà. A ti wà nílé agbára pẹ̀lú olórin tó ní ńlá tí ẹ ti ń ṣàfojúsùn wọn láti ọjọ́ tó ti pẹ́. Àwọn náà ni Agúnwà Ọláìdé tó jẹ́ Afropop tó ń dẹ̀ tún kọ reggae. Gẹ́gẹ́ bí ó tiẹ̀ ṣe jẹ́ pé a mọ̀ pé ẹ ti ní EP tí à ń pè ní Kingmakers, àfọbàjẹ́ lédè Yorùbá. Kí ni nǹkan tí ó tiẹ̀ tó jẹ́ bí ìmísí fún yín tí ẹ fi kọrin yìí jáde?
Nǹkan tí mo lè pè ní ìmísí, because kò sórin tí n bá ń kọ, Ó máa ní reason tí mo fi ń kọ, ó máa ní ìdí tí mo fi máa ń kọ.
ìdí
So ó ní ìdí. Nígbà tí mo wẹ̀yìn wò, tí mo rí báwọn èèyàn ṣe nífẹ̀ẹ́ mi sí, because Kingmakers yẹn ó ń sọ nípa, like, ó ń fi appreciation wọn, like ẹ̀mí ìmoore wọn sí àwọn olólùfẹ́ wa. Mo like mo fi ń dúpẹ́ lọ́wọ́ àwọn tó ń fẹ́ mi ní Kingmakers yẹn. So nígbà tí mo wẹ̀yìn wò, tí mo rí báwọn èèyàn ṣe nífẹ̀ẹ́ mi, ẹ mọ̀, báwọn èèyàn ṣe, ẹlòmíì gan máa pè mí pé à fẹ́ kó wá kọrin ní wedding wa, à fẹ́ kó wá kọrin burial wa. Màá sọ fún ẹ pé mi kì í kọrin show, orin studio, kí n kàn release, kí n ṣe track, kí n release ẹ̀, káwọn èèyàn download ẹ̀ ní nǹkan tí mò ń ṣe. Màá máa sọ fún wọn pé à, mi kì í kọ burial. Wọ́n á máa sọ pé à, a nífẹ̀ẹ́ sí. So inú mi máa ń dùn pẹ̀lú àwọn wọ̀nyí. Ṣé ẹ understand? Ẹnìkan ti pè mí rí ní láti Ìlọrin, tó tiẹ̀ jẹ́ ẹni tí mi mọ̀ rí rárá rárá, tó pè mí pé à, wípé òun nífẹ̀ẹ́ sí orin mi o, kíní kan orin mi ti like ó ti ìgbà kan wà tó jẹ́ pé òun go through depression, tó jẹ́ pé inú òun ò dùn due to one or two challenges tó ń go through, wípé orin mi ìgbà tó ń gbọ́ wípé like òun wà lifted, like inú mi dùn sáwọn wọ̀nyí. Like láti ìgbà yẹn tí n bá anything, àwọn èèyàn nífẹ̀ẹ́ sí mi, àwọn tèmi nífẹ̀ẹ́ sí mi. You understand? So ìgbà tí mo wẹ̀yìn wò, tí mo rí báwọn èèyàn ṣe fẹ́ mi, ló jẹ́ kí n ṣe àwọn orin yẹn láti dúpẹ́ lọ́wọ́ wọn.
Ẹ tí n bá fi iyè dé ọ̀rọ̀ tẹ sọ lẹ́ẹ̀kan, ẹ ní ẹ̀ ń tẹ dùrù, tẹ bá sì ń kọrin, ìyún ni pé ẹ lè mọ̀ kọrin kẹ́ tún mọ̀ tẹ dùrù.
Bẹ́ẹ̀ni.
Dùrù tẹ̀ wá ń tẹ̀ ń, ṣé ẹ kọ́ ni àbí ẹ mọ̀ yún náà ni?
No, mo kọ́ ni.
Ẹ kọ́ dùrù ni, ìyún dá.
Ẹ tiẹ̀ dúró ná, tí ẹ bá ṣe nǹkan kan tí ẹ kàn dá wà, àwọn nǹkan wo lẹ fẹ́ràn kẹ́ máa ṣe tó bá jẹ́ ìgbà tí ẹ busy rárá? Gẹ́gẹ́ bí ẹ sọ pé ẹ like kẹ́ máa tẹ̀ fóònù, àsìkò tó bá jẹ́ pé ẹ kàn dá wà nínú ilé, àwọn nǹkan wo lẹ fẹ́ràn kẹ́ máa ṣe?
Mo nífẹ̀ẹ́ kí n máa wo sinimá lẹ́ẹ̀kọ̀ọ̀kan tí mi bá ti kọrin, because tí mi bá ṣe anything, orin náà ni mo máa kọ, màá máa ṣe rehearsal. So tí mi bá ti rehearse, mo lè wo fíìmù dáhùn yẹn. Tí mi bá wo fíìmù, mo lè sùn. Nígbà kan rí, mo nífẹ̀ẹ́ kí n máa play ball, kí n máa gbá But later, a mọ nǹkan tó ṣẹlẹ̀.
bọ́ọ̀lù aláfẹsẹ̀gbá.
Ẹ rí i pé kò Kò wù yín mọ́.
A kàn lost interest. Kò wá wù wá mọ́. So tí mi bá ti kọrin, tí mi rehearse, tí mi dẹ̀ wo fíìmù, mo ń sùn nìyẹn.
Á tiẹ̀ wá tó bí ìlú mélòó tẹ́ ti dé, tẹ́ ti lọ kọrin, tẹ́ ti lọ ṣe show?
Ok, láàkọ́kọ́ ní ìlú mi nísẹ̀, and lẹ́yìn ìgbà yẹn, EKSU school tí mo ti ṣe tán, mo ti lọ show náà bẹ́ẹ̀, Àkúrẹ́, Port Harcourt, Bonny, Bonny Island, Rivers State ló wà. So ibi àwọn ibi tá a ṣe láǹfààní láti dé nìyẹn.
Ẹ tẹ́ bá tiẹ̀ wá láǹfààní àti kúrò lórílẹ̀‐èdè Nàìjíríà, ìlú wo ló wà ní orí ọkàn yín pé ó wù yín láti débẹ̀?
South Africa.
South Africa.
Kí ni ìdí pàtó tí ẹ fi fẹ́ràn South Africa?
Ìdí ni pé torí ìfẹ́ tí mo ní sí Lucky Dube. Lucky Dube wá láti South Africa. So àdúrà kan tí mo dẹ̀ ń bẹ Ọlọ́run, tí mo dẹ̀ mọ̀ pé ó máa ṣe ni pé kí n tiẹ̀ rí ibi tí wọ́n sin Lucky Dube sí, ó ti tó fún mi.
Ó ti tán.
Tẹ́ bá láǹfààní àti ẹ̀ ti feature olórin ńláńlá kan ní orílẹ̀-èdè Nàìjíríà wa yìí, tàbí lára àwọn tí ó ń kọ reggae tí ó sì tún wà láyé tó jẹ́ gbajúgbajà, a sì mọ̀ pé a ní ọmọ Lucky Dube tó sì wà ní ayé, ọmọ Bob Marley náà, ìyẹn Damian Marley. Àwọn wo ni ẹ ti ẹ̀ ń ṣàfojúsùn láti ní feature pẹ̀lú?
Nkuli Dube, Nkuli Dube, ọmọ Lucky Dube Obìnrin ni ó.
Ọmọ ẹ̀ náà ni.
Ah, no, òun náà mo máa ń like, mo ń fi ó wù mí kí n feature ẹ̀ because mo nífẹ̀ẹ́ sí Mo nífẹ̀ẹ́ sí gan, mo nífẹ̀ẹ́ sí gan.
Kẹ́ jọ kọrin pọ̀.
Inú mi dẹ̀ dùn pé ipasẹ̀ tí bàbá ẹ̀ tó fi sílẹ̀, òun náà ń tọ̀.
Òun tọ̀.
So inú mi máa ń dùn gan tí bá ti ń wo àwọn live shows ẹ̀, ó dẹ̀ máa wù mí pé ọjọ́ kan èmi àti àfojúkojú.
Ṣé ẹ mọ̀ wípé Àmín.
Ó dáa, mo gbà á ládùúrà pé Ọlọ́run á jẹ́ kí èrò ọkàn yín kó wá sí ìmúṣẹ.
Àmín.
Àmín.
Ṣé ẹ mọ̀ wípé Olúgbénga ní sùúrù, ṣé ẹ mọ̀ pẹ̀lú omi ò mọ̀ ṣiṣẹ́ ń gbà mí níbì kan nínú ọkàn rẹ̀ yóò mọ̀ wò pé, ah, Ọlọ́run, iṣẹ́ yìí ìfẹ́ kọ́ mọ̀ mi ó ṣe o, kò ń ṣe iṣẹ́ tí tọ́mọ èèyàn gbúdọ̀ ṣe o. Ṣe mọ̀ pé àwọn iṣẹ́ kan wà báwọn?
Bẹ́ẹ̀ni.
Irú iṣẹ́ orin tẹ́yìn wá yàn láàyò yìí, ǹjẹ́ ẹ tiẹ̀ ń gbà ládùúrà pé tọ̀ kọ́mọ mi náà mú ìpasẹ̀ mi? Ṣé iṣẹ́ tó ṣe fi lé ọmọ lọ ni?
Iṣẹ́ orin, iṣẹ́ tó ṣe fi yangàn ni. Iṣẹ́ téèyàn lè fi yangàn ni. So, inú mi máa dùn gan tí wọ́n bá rọ́ ọmọ mi ìkan lára, at least ìkan àbí méjì lára ọmọ mi tó máa yanṣẹ́ orin láàyò.
Inú mi máa dùn because iṣẹ́ tó ṣe fi yangàn ni. Iṣẹ́ dáadáa, iṣẹ́ alálùbáríkà ní iṣẹ́ orin.
Ṣé ẹ̀yin nìkan ni ẹni àkọ́kọ́ tí ó mọ̀ kọrin nínú ìdílé yín, àbí ẹ ti láwọn tó kọrin rí?
Wọ́n sọ àwọn tó ń kọrin ní ìdílé mi pọ̀ tó ń mọ orin kọ, ṣùgbọ́n àwọn tó ń yàn láàyò, mo lè sọ pé èmi lẹni àkọ́kọ́ tó máa yan iṣẹ́ orin láàyò.
Àwọn ìyókù tí wọ́n wá ń kọ, níbo ni àwọn tí ń kọ títí wọn?
Ẹ mọ̀ bí ká kọrin náà, bí ká kàn kọrin ní church, ká ṣe choir.
Èmi náà lè kọrin bẹ́ẹ̀ ṣe ń wo mi yìí o.
Mo rí
Ah, ẹ̀hẹ́n. Ṣé àwọn yòó, ṣé torí ẹ sọ wípé ẹ ń lọ sí ibi ìyàwó báyìí, ṣé àwọn yòó, ṣé ibi ìyàwó ni wọ́n ti máa ń kọ́ ni, àbí níbo làwọn ti ń kọ́, àbí ṣọ́ọ̀ṣì nìkan?
Bí wọ́n kọ, wọ́n kọ ní sọ, but then ó ní ẹ̀gbọ́n mi kan, though a wà related by blood, ṣùgbọ́n ẹ̀gbọ́n mi ni, àna mi dẹ̀ ni, olórin ni, Sammy Fontaine. So màá sọ pé a ní ìdílé mi tó yan ṣe orin láàyò. A wà related by blood, ṣùgbọ́n a ti dẹ̀jẹ̀ kan náà.
Ti dẹ̀jẹ̀ kan.
Ó dá, mo wá ní ìbéèrè kan fún yín. Jẹ́ ṣé ti lọ show rí tó wá jẹ́ pé bẹ́ẹ̀ ṣe dé láti show yẹn, nǹkan tẹ bá pàdé níbẹ̀, inú yín wá dùn pé ọmọ man, this music of a thing.
Ẹ ti débi tẹ́sán ẹrù yín kà.
Ọ̀nà mi ni.
Sure. Mo rántí ìgbà yẹn tí mo perform ní X2 ìgbà yẹn. So in fact, because àwọn artist pọ̀ lọ́jọ́ yẹn tó fẹ́ ṣe performance, ìgbà tí màá dẹ̀ débẹ̀, mo late already. So mo sáré, ó ti ṣe, ó ti pẹ́ gan, ó ti pẹ́ gan. Ìgbà yẹn gan mi tí ní boldness àti face crowd. Mo rò pé táwọn èèyàn bá gba orin mi ńkọ́, tó bá ṣe kìíní ṣe understand. So ìgbà tí mo dẹ̀, tí wọ́n fún mi ní floor, tí mo dẹ̀ wọlé, MC yẹn kọ́kọ́ ó sọ nǹkan tí mi ní gbàgbé lọ́jọ́ yẹn. Kó tó pè mí jáde, ó ní àmọ́ bí táwọn èèyàn náà máa dé lọ́la, wípé kò yẹ kóun pe artist tóun fẹ́ pè because ó ti pẹ́ dé, time ti lọ, wípé bọ̀ ká kàn fún ní floor. Anyway, mo sáà perform, ṣùgbọ́n inú mi dùn, inú mi dùn gan because the way báwọn èèyàn ṣe fẹ́ mi, like wọ́n ṣe nífẹ̀ẹ́ orin mi, wọ́n ṣe nífẹ̀ẹ́ sórin mi, inú MC yẹn wá gan wá dùn tó yẹ pé ó hug mi lórí stage.
Wọ́n ṣe gbà yín.
Ṣe understand? So and èkejì náà tó tún dàbí ẹ̀gbà tí mo lọ service, tí mo wà ní camp, tí mo perform ní camp. In fact, ìyẹn ni the best performance tí mo lè máa ṣe, tí inú àwọn èèyàn máa dùn sí mi sí jù. Inú mi dùn tó jẹ́ pé like mi rò pé wọ́n rẹ́ yọ ẹnìkan tí inú ẹ̀ ò dùn sí performance mi lọ́jọ́ yẹn. Ṣe understand? So ọjọ́ like ó motivate mi pé no, mi lè fi ṣe orin sílẹ̀.
Nígbà tí ẹ sọ síwájú nínú ọ̀rọ̀ yín lẹ́ẹ̀kan pé ìgbà tí ẹ dé orí stage, nígbà tí MC yẹn fẹ́ pè yín jáde, ó ní àmọ́ ibi tí ọmọ wa náà lè dé lọ́la. Nígbà tí ẹ tiẹ̀ gbọ́ ọ̀rọ̀ yìí, báwo ló ṣe ṣe yín ní ọkàn yín? Báwo lẹ ṣe rí sí nígbà tẹ́ délé?
Ok, ìgbà tó kọ́kọ́ sọ bẹ́ẹ̀ yẹn, normal gẹ́gẹ́ bí èèyàn náà, ẹ máa rò ó, ẹ máa rò ó díẹ̀, ṣùgbọ́n torí nǹkan tẹ́ fẹ́ ṣe, because it's your passion, nǹkan tẹ́ nífẹ̀ẹ́ láti ṣe ni. Ṣẹ́rí tí èèyàn bá ń ṣiṣẹ́ orin because pé èèyàn fẹ́ blow, àbí pé èèyàn mo fẹ́ da Davido, mo fẹ́ kí tí n bá rìn lọ káwọn èèyàn máa ya picture pẹ̀lú nǹkan máa tó yẹ pé reason tí èèyàn fi lọ ń kọrin nìyẹn, olúwa ò lè dé anywhere tó fi máa quit, because kò ń ṣẹlẹ̀ ní kíákíá bẹ́ẹ̀ yẹn. Kò ń ṣẹlẹ̀ ní kíákíá. Orin kíkọ is a sacrifice, you have to work. Ṣé understand? So you don't expect that ìgbà tó ṣe bẹ̀rẹ̀ tó ń kọrin, káwọn èèyàn sì sáré máa gbọ́ ẹ bẹ́ẹ̀ yẹn. So ó normal since sọ pé wọn ò mọ̀ mí, mi ṣe performance ń bẹ̀rẹ̀. So ó like mi blame ẹ̀ pé ó fojú commonize mi as because kò mọ nǹkan tí mo wà up to.
Bẹ́ẹ̀ni.
Mo wà very sure pé next time tó bá rí mi ní anywhere, á fún mi ní chance pé àwọn fúnra ẹ̀ ló máa invite mi pé ṣe understand? So and after the performance, nǹkan tó sọ fún mi yẹn, mi ti ẹ̀ jẹ́ kó dùn mí mọ́ rárá because at least mo gbìyànjú, àwọn èèyàn sì wọ́n dẹ̀ appreciate ẹ̀, so mi jẹ́ kó dùn mí.
Á tiẹ̀ ti tó bí fídíò orin yín mélòó tẹ́ ti ṣe báyìí?
Right now, mo ní àwọn live shows tó pọ̀ díẹ̀, àwọn live performances tí mo ti ṣe, studio live performances, but àwọn orin tó yẹ pé mo yà bíi méjì mo ṣì yà.
Ǹjẹ́ ẹ tiẹ̀ wá ní nǹkan kan tí ẹ̀ ń pò pọ̀ lọ́wọ́ nínú kitchen báyìí tó yẹ pé kó dòdìdí báyìí kẹ́ gbé síta fáwọn olólùfẹ́ yín?
A ṣe gbé àwo orin wa jáde ní bí 5 days ago báyìí, lábí ọjọ́ 5 sẹ́yìn.
Ah, ẹ kú oríire.
Láṣẹ. Ẹ ṣeun. Orin márùn-ún ni la gbé jáde, so a ṣe fìyẹn sílẹ̀ káwọn èèyàn sì máa gbádùn ẹ̀. Tó bá tún yá, bí akọ́dún tó parí, àtúngbè mí jáde.
Ẹ tún jù sí wọn.
Ǹjẹ́ ẹ tiẹ̀ ní nǹkan tí a máa ń pè ní concert ọlọ́dọọdún?
Ṣe máa ń ṣe?
No, kò tí ì sí yẹn báyìí, ṣùgbọ́n mo ṣì ń I'm still looking forward Yes, mo
Ẹ̀ ń gbèrò rẹ̀. Ọlọ́run á gbà fún yín láṣẹ Èdùmàrè.
Àmín.
Gẹ́gẹ́ bí àwọn olólùfẹ́ yín tó ń wò yín káàkiri gbogbo àgbáyé báyìí, mo fẹ́ kí ẹ fún àwọn olórin tó ń bọ̀ lẹ́yìn ní àmọ̀ràn bí láàrin ìṣẹ́jú kan. Àwọn nǹkan
Gbogbo wa náà a ṣì ń gbàdúrà ká débẹ̀ ni.
Bẹ́ẹ̀ ni.
So nǹkan tí màá kàn sọ fún àwọn olórin tí wọ́n ń wò mí nílé, tó yẹ pé bóyá wọ́n tiẹ̀ ṣì ń gbà lérò láti ṣiṣẹ́ orin ni, iṣẹ́ orin dáa, ó dùn, ṣùgbọ́n àwọn challenges díẹ̀ díẹ̀ wà níbẹ̀. Number one challenge is owó. Ó máa nira díẹ̀, ó máa nira díẹ̀ tí èèyàn bá ń ṣiṣẹ́ orin tí ò rí owó, tí ò dẹ̀ rí àwọn èèyàn support ẹ̀. That is why tẹ́ máa fi rí a lot of people tí wọ́n ní talent tẹ́ pé wọ́n ò ṣorin, ẹlòmíì gan ó ṣorin, kò rówó promote ẹ̀. Mo máa ń sọ reason yẹn tí music and money tó fi bẹ̀rẹ̀ pẹ̀lú M, tí méjèèjì fi bẹ̀rẹ̀ pẹ̀lú, ṣé you understand? So iṣẹ́ orin jẹ́ challenge, ṣùgbọ́n kọ́ má rò ó, because èmi náà, ìgbà tí mo bẹ̀rẹ̀ iṣẹ́ orin, mi ever expect pé máa tẹ̀ débi tí mo tẹ̀ dé. Mi ti dé anywhere o. Mi ti dé anywhere o. Mo dẹ̀ ṣe ń gbàdúrà láti Bẹ́ẹ̀ ni, ṣùgbọ́n mo dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run because passion tí mo ní gbà yẹn, mo dẹ̀ dúpẹ́ lọ́wọ́ ọ̀rẹ́ mi kan náà, West Zion, òun ló push mi láti lọ ṣorin yẹn gbà yẹn.
Àmọ́ èèyàn sì ń dúpẹ́ náà ni.
But orin tí mo kọ́kọ́ ṣe ń gbà yẹn, 3,000 ni mo ṣe. 3,000. Producer yẹn, ó understand, mo bẹ̀ ẹ́ kó jọ kó jẹ́ kí n ṣorin, ó dẹ̀ understand, ó ṣe fún mi. Ṣé understand? So kí ni nǹkan tí mo fẹ́ fàyọ̀ ni pé mi kí àwọn tó like wọ́n ṣe ń gbà lérò láti ṣiṣẹ́ orin, kó má wà discourage, kó má wò pé bí mi lówó, pé because of that mi ní ṣiṣẹ́ orin, kó má yẹ kí talent yẹn kú mọ́ wọn. Let them try it. Wọ́n tiẹ̀ let them take the step. Tí wọ́n bá bẹ̀rẹ̀, wọ́n á rí i pé ọ̀nà á máa là ibi gan tí wọ́n expect. Ìgbà tí mo bẹ̀rẹ̀ nígbà yẹn, àwọn èèyàn fún mi lówó ṣorin, àwọn èèyàn support mi, àwọn èèyàn tí mi ti expect, even from outside the country, wọ́n support mi, kó tó di pé Ọlọ́run náà máa ń ṣèyanu náà, téèyàn rí owó díẹ̀díẹ̀ náà fi máa ṣorin láyé ara ẹ̀. Ṣe understand? So àwọn tó wà nílé tí wọ́n rò wípé wọ́n fẹ́ ṣiṣẹ́ orin, kí wọ́n má wà discourage pé bí àwọn ò lówó ṣorin. Tó bá ti bẹ̀rẹ̀, kò sí tọ́lọ̀ bá ti ní time tí ẹ ti tó máa tó, ó máa dé nìyẹn. Ṣe understand? So òun ni the like nǹkan tó ṣe kókó jù lọ ni kéèyàn ní passion, kéèyàn máa wò pé torí owó, bóyá òun lọ bẹ̀ torí pé Davido lówó, fẹ́ lówó bí Davido, àbó fẹ́ lówó bí Ọlámídé, àbó fẹ́ ní òkìkí. Ó dá gbogbo àwọn nǹkan wọ̀nyí dá o, ṣùgbọ́n téèyàn bá fìyẹn ṣáájú, tó bá ti bẹ̀rẹ̀, tó bá ti rí pé o tètè rí àwọn nǹkan tó ń expect yẹn, o máa quit.
Èèyàn máa ní ìrẹ̀wẹ̀sì ọkàn.
Yes, èèyàn máa Ìrẹ̀wẹ̀sì ọkàn máa dé báyàn. Ṣé understand? Ṣùgbọ́n téèyàn bá ń tẹ̀síwájú, téèyàn ń tẹ̀síwájú, téèyàn ń tẹ̀síwájú, tó jẹ́ pé torí passion yẹn ló yẹ kó máa ṣe, ah, èèyàn máa débẹ̀. So nǹkan tí mo lè sọ nìyẹn.
Ìyẹn ni pé ibi tí mo máa dé, máa dé bẹ́ẹ̀.
Bẹ́ẹ̀ ni.
Kó tó di pé mo ti wá gbàgbé ìbéèrè tí mo fẹ́ béèrè yìí, ọ̀pọ̀lọpọ̀ àwọn olólùfẹ́ yẹn á máa wò ó pé, pàápàá jùlọ àwọn tó bá ń rí yín lórí móhùnmáwòrán yẹn, lórí fídíò, wọ́n máa wò pé olórin wa tó jẹ́ ẹni tí mo fẹ́ràn yìí, kí tiẹ̀ ló ń jẹ tó fẹ́ràn jù?
Ah, gẹ́gẹ́ bí ọmọ Èkìtì tí mo jẹ́, iyán ni o, iyán àti ẹ̀fọ́ rírò.
Iyán àtẹ̀fọ́ rírò.
Ṣẹ́yìn gangan tí ẹ dárúkọ oúnjẹ iṣẹ́ lè ṣe?
Èmi gangan ló yẹ kó jẹ́ ń béèrè iyán àtẹ̀fọ́ rírò lẹ́lọ́mú níbi tó ti ga. Ṣé lè gúnyán ni? Ah, ẹ̀yin ọkùnrin tí wọ́n bá bí wọn náà léèrè, ó sọ pé iyán o.
Ṣe rí ẹ, ọmọ Èkìtì, ọmọ Èkìtì tí ò bá mọ iyán gún, bóyá kò gbélé àbí bóyá àwọn òbí mi tiẹ̀ fi kọ́ mi.
Ẹ ó ti tán nù. Ẹ gbélé.
Dáadáa.
Ẹ sì mọ yán gún.
Ìgbà inú mi máa dùn tí máa ń gúnyán gan.
Ó ti tán, ó ti tán. Àmọ́ tó ríra ní lẹ́yìn ètò.
Ṣùgbọ́n, Àfẹ́sọ́nà yín ti mọ̀ pé oúnjẹ tẹ fẹ́ràn jù lélẹ̀.
Bẹ́ẹ̀ni.
Torí tí ó bá di pé ẹgbẹ́ wọn sílé tán, wọ́n á fi mọ̀ wọ́n á ṣe máa gún fún wọn.
Oúnjẹ náà Àwọn ọkùnrin tiẹ̀ láì.
Ó dà, mo wá gbà ládùúrà pé gbogbo ibi tí ẹ gbàdúrà pé ẹ máa dé lẹ máa dé láṣẹ Èdùmàrè.
Àmín, àmín.
Gbogbo nǹkan tó ń wu ẹlẹ́dàá yín ni ó máa wù yín láṣẹ Èdùmàrè.
Àmín.
Ọlọ́run á tún bá mi gbé yín lọ́wọ́ sókè jù báyìí lọ. Inú mi dùn láti ní yín ní orí ètò mi.
Ẹ ṣeun.
Nítorí pé ẹ jẹ́ àlejò tó yẹ pé ọ̀nà tí ẹ tún gbé orin tí yín gbà, ó jẹ́ nǹkan tí ẹ ronú lọ síwájú tó yẹ pé kò wọ́pọ̀, kò dẹ̀ ṣe nǹkan tó rọrùn, kò ń ṣe orin tó rọrùn ní reggae.
Kò tiẹ̀ tún wọ́pọ̀.
Ká tẹ̀ wá kó di gbogbo ẹ̀tọ́ ní pátápátá, ẹ̀sìn wo gan ni ẹ̀ ń ṣe?
Ẹ̀sìn Christianity.
Tẹ̀lé máa ń lọ ilé ìjọsìn déédéé?
Ìgbàgbọ́.
Bẹ́ẹ̀ ni, ẹ̀sìn ìgbàgbọ́.
Ẹ máa ń lọ ilé ìjọsìn?
Tó bá ti rójú wọn, ó ti rí i pé wọ́n máa ń lọ ilé ìjọsìn dáadáa, wọ́n máa ń lọ.
Bẹ́ẹ̀ni.
Ẹjọ́ máa ń lọ ní àbí?
Àjọ ń lọ, àmọ́ gbà tèmi sórí èmi mo mọ́ Wọ́n ti sọ náà, àbí?
Jẹ́ kí wọ́n fẹnu ara wọn sọ̀rọ̀. Ẹ ṣé wọ́n máa ń lọ déédéé?
Ṣé mo lọ déédéé àbẹ́kọ̀ọ̀kan?
No, déédéé ni o.
Ẹ tí o ti rí, ó dá wọn lójú.
Ó dà, kò burú. Ẹ ṣé púpọ̀ tí a pè yín tí ẹ jẹ́ wa. Mo lérò pé tó bá dìgbà mìíràn tí mo bá tún ké pè yín lórí ètò wa Káàárọ̀ Oòjíire, ẹ máa dá mi lóhùn.
Bẹ́ẹ̀ni.
Ẹ ṣé púpọ̀. Ọlọ́run máa bá mi wà pẹ̀lú yín. Lílọ bíbọ̀ yín, Ọlọ́run máa bá mi pa yín mọ́. Àwọn èèyàn bí èṣù, èṣù bí èèyàn, Ọlọ́run máa bá mi mú wọn kúrò ní ọ̀nà yín. Ẹ̀yin ará ilé, ilé agbára náà lẹ wà látàárọ̀ lórí ètò yín, ètò wa Káàárọ̀ Oòjíire níkànnì Kaftan TV Yorùbá, níbi tí a ti ń ṣàfojúsùn ayé tó rẹwà pẹ̀lú àlejò mi Agúnwà Ọláìdé. Gbogbo nǹkan tí ẹ̀yin olólùfẹ́ wọn tí ẹ mọ̀ nípa wọn ni wọ́n ti sọ púpọ̀ lọ́rọ̀. Wọ́n ní ẹnu oníkànlá tí ń gbọ́kàn ni wọ́n ti fẹnu ara wọn sọ fún yín. Àní rí jù báyìí lọ lórí ètò lẹ́nu nítorí àkókò wa tó ti kó wa ní papá mọ́ra. Èmi wá ní ọmọ yín tòótọ́, Olúwagbémiga Olúwagbémisọ́lá Sàlámù, bàbá tó bí mi lọ́mọ. Èmi mo tó báyìí, èmi mo jù báyìí, mi ìgbéraga. Mo máa ń gbàládùra pé Ọlọ́run kó má jẹ́ kó wọnú mi. Wọ́n nílé ní ẹ̀wùkẹ́ tó sọmọ lórúkọ. Títí di ìgbà mìíràn tí màá tún máa wá sójú móhùnmáwòrán yín ni mo gbàládùra pé ojú tẹ fi ń wò mí kò ní fọ́, etí tẹ fi ń gbọ́ mi kò ní di. Inú wa ó máa dùn ní inú òní dùn aláṣẹ Èdùmàrè. Ọlọ́run tó kúkú ń ṣọ́ lílọ bíbọ̀ wa, òun náà ni kò ní padà lẹ́yìn wa láṣẹ Èdùmàrè. Ẹ jẹ́ kí igbákejì mi kóun náà kó dágbére fún yín.
Bó ṣe ló ń dà, mo ti ń sọ, mo ṣe bí yóò sọ pé handbag àbájọ mú nǹkan lẹ́ lórí ètò lónìí. Ẹ̀yin ará ilé, mo lérò pé ẹ ti jẹ̀gbádùn nǹkan tá a gbé wá fún yín lónìí. Mo lérò pé gbogbo àwọn nǹkan tá àlejò wa tí wọ́n sọ, ẹ̀yin náà ti mú lò. Ìmọ̀ràn tí wọ́n sì gbà yín, ẹ ti fi sí ọwọ́ àlàáfíà yín. Àwa ní rí jù báyìí lọ lórí ètò. Àmọ́ bẹ ọ̀bẹ ní bẹ́ṣu àtẹ́lẹsẹ̀ abẹ̀nà, ẹni tó bá ní àmọ́ bẹ òun là ní dé bá. Títí di ọ̀sẹ̀ tí ń bọ̀ tó rà sí wa lópin ọ̀sẹ̀ báyìí, Jímọ̀ olóyin, àsìkò palẹ̀mọ́ pọ̀pọ̀ sísìn òpin ọ̀sẹ̀. Táwọn pàdé lórí ètò yín, ètò wa, ètò Káàárọ̀ Oòjíire. Àtúnríláyé Olódùmarè ó nífẹ̀ẹ́ rẹ̀ kò sí ní kọ̀kọ́ Olódùmarè mọ́kọ́ àtúnrí wa.
Tó lẹ́ẹ̀kan sí ọ̀rọ̀ ṣíṣí tí olórin wa tán ti gba àwọn olórin tó ń bọ̀ lẹ́yìn àti àwọn olórin tí ó ti dìde náà kẹ́rí pé ẹ mú lò torí pé wọ́n ní báwo mo fẹ́ sọ ọ̀rọ̀ yìí lédè Yorùbá pé nǹkan tí àgbà rí Tó jókòó tó rí.
tó jókòó. Tí ọmọdé bá rí àbí tọmọdé bá gun òkè.
Ọmọdé wá dà.
Irú ẹ̀mí kàn ń sọ mọ́rọ̀ ni pé tọmọdé.
Àlejò wa, ẹ bá mi dágbére fáwọn ará ilé kán fi lè mọ̀ pé ẹ ṣì wà pẹ̀lú mi ní ilé
Ó dáa, ẹ ṣeun. Èmi ni ọmọ yín Ọláìdé. Ẹ ṣé, ẹ ṣé púpọ̀.
Ẹ̀yin ará ilé, ọ̀rọ̀ lẹ ti gbọ́ látẹnu olólùfẹ́ yín Agúnwà Ọláìdé. Ní báyìí à ń káde ètò ńlẹ̀ títí di ọjọ́ mi ọjọ́ rí ni èmi àti Ògúntóyè Olúwaṣèyífúnmi àti àlejò mi ni à ń dágbére fún yín pé ó dàbọ̀.
Ṣe nípa mímọ̀ ṣe wa ọ̀ torí mélòó ni àwa kí ni a lè dá ṣe.
Bí àjílẹ̀ gẹ́gẹ́ bí ọkọ mi ṣe sọ, a dúpẹ́ lọ́wọ́ Elédùmarè pé àtúnjú
À ń bọ̀ wá kí á mẹ́nu bà, àmọ́ kó tó di pé a kúrò lábala yìí ẹ̀ láàárín àbọ̀ ìṣẹ́jú.
Eré ìdárayá lórílẹ̀‐èdè Sunday Dare ti darapọ̀ mọ́ ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn tó ń ṣèdárò ikú ẹnìkan tó ti fìgbà kan rí jẹ́.
Pé kí àwọn ènìyàn
Gẹ́gẹ́ bẹ́ẹ̀ ṣe mọ̀, èmi ni thank God.
Ó ṣe ń lọ, abala kí ló ń ṣẹlẹ̀ àti abala àríyá.
abala Ilé ìtún
Báwo ni a máa rí wípé púpọ̀ nínú àwọn ìlú tó jẹ́ wípé wọ́n
Kan náà ló ní kọ́ńdẹ̀kì ìforúkọsílẹ̀ fáwọn oníbàárà tó ń ra káàdì inú fóònù láti lè sọ̀rọ̀ dúró ní kíá.